Audio Jungle. Audio Jungle.
Èyí ó wà wí tọ́lọ́run ní ọ̀sẹ̀. Ó yẹ kí n ti wá bí ọpẹ́, torí gbogbo orí láwà nílé mi máa pọ́nlé ní sì máa bọ̀wọ̀ fún.
حياكم الله.
Kò sí àáfàá náà kámọ́tì wá ti sọ àwọn tó bí wa, àwọn tó ṣẹ̀ wálẹ̀, tàpọ́nlé tàpọ́nlé, tọ̀wọ̀tọ̀wọ̀ lójú wọn, lẹ́yìn wọn lèmi máa ṣe bẹ́ẹ̀ fún wọn.
حياكم الله.
Àwọn tí ó gbẹ̀rí mi jẹ́nu àwọn ọmọ bàbá ń bẹ́ ń jòkó lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá pè, tí wọ́n bá gbé fóònù fún bàbá báyìí, wọ́n wá ṣàdúà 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 ṣàdúà. Ájìjà mi wọ́n wá dìgbà wo màá ní láìpẹ́. Ló jẹ́ sọ fún yín pé èyí ó wà wí tọ́lọ̀ ní ọ̀sẹ̀. Bàbá wa Jánásí àgbà.
أدام الله حياته وأعظه الله ورعاه.
Ẹ pẹ́ nínú ọlá náà kánrin kése.
آمين.
Kíkì yín pọ̀, ṣùgbọ́n àdúrà ni mo kàn fẹ́ sáré ṣe torí rìnrìn àjò la wà bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan. Bàbá mi, ẹ pẹ́ nínú ọlá o.
آمين.
Bàbá wa ọlọ́pọ̀ ẹ wà.
أدام الله حياته.
Ọlọ́run ò ní jí ó sú yín ṣe láéláé.
آمين.
Mo wá fi bàbá wa Ra'isul Muqaddamin
أدام الله حياته.
tó fi dórí Hamidi wa, ìgbẹ̀yìn Sàdáàtì wa, mo kí gbogbo yín, mi yọ ẹnìkan lẹ̀, tó fi dórí àwọn abna sheikh, àwọn ọmọ àwọn bàbá, àwọn ìyàwó àwọn bàbá, gbogbo ẹbí, tó fi dórí àwa ọmọ kéwú, àkó ara fẹ́ra kù. Awọ̀ tún awọ̀ sí, ṣùgbọ́n láàrin èmi àti yín, ká tó tún ríru bàbá wa Ìmáàmù Bashir, kò sí ọlọ́run ò lè ṣe o, tẹ̀kọ́ ọlọ́run lágbára gan, ṣùgbọ́n àwọn kankan wà rufi al-aqlam, wọ́n ti gbé gègé lérí rẹ̀ kú o, tábàlà kọ́ lẹ̀ gbẹ bẹ́ẹ̀ ni kéèyàn tó pé àfi bí Ìmáàmù Bashiru, kò sí tọ́lọ́run ò lè ṣe o, torí àwọn kankan wà iṣẹ́ ọlọ́run ti parí lérí rẹ̀. Mo yá ọ̀rọ̀ Sheikh Saaduddin nígbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ ní sinú Suratul Mulk. Ọlọ́run ní ẹ wo sánmọ̀ tí mo dá, hal tara min futur, ṣé ẹ lè rí àfojífojì kankan bẹ́ẹ̀? Ọlọ́run ní kọ́ mọ́ wàá dàbí gba akọ́kàn ṣe sàrà lójú yín.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
ثم ارجع البصر كرتين. Ọlọ́run lẹ́mi ni mo dá sánmọ̀, ẹ yẹ̀ wò, ẹ gbójú sókè, ẹ wò bó ti rí. Tó bá wá jọ pé ọkàn ṣe bàlàbàlà pé òkílẹ̀ àdáadáa, ẹ tún wò lẹ́ẹ̀kejì, kàràtẹ́yìn, ẹ tún tún wò lẹ́ẹ̀kejì.
ينقلب إليك البصر خاسئا وهو حسير.
Àléébù ò sí bí sí ọlọ́run, torí pé bàbá wa pé wọ́n pé yányá nínú wà, nínú ṣe, nínú ọ̀rọ̀ tàwádùn. Ẹ wo gbogbo àwọn àlàyé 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 nípa wọn yìí sì ń ṣe wá bíi káwọ bẹ́ẹ̀ bá pé àrùn kọ́lá ẹ̀dá kan ẹ jáde iṣẹ́ tún kàn yín o. Alimawutu shay'un azim wa ma ba'da alimawutu azama.
الله.
Ohun ikú nǹkan tó lágbára ni, ṣùgbọ́n ohun tó lágbára gan bẹ lẹ́yìn ikú.
الله أكبر.
Àfi bá a bá rẹ̀ ni ọjọ́, àfi bá a bá rẹ̀ ni ọjọ́ wọn kì í sa àwọn gangan mọ́. Ọlọ́mọ sábà kẹ́ wọn.
آمين.
Gbogbo àwa tá a kù, wa man kana yarju liqa'a rabbihi
فليعمل عملا صالحا.
Ẹni ọba mọ̀ pé mi náà pàdé Ọlọ́run jọ́ kan, kó kún fún rere láti máa ṣe o.
ولا يشرك بعبادة ربه أحدا.
Ẹ má mọ Ọlọ́run méjì, ẹ má mú mẹ́ta, ẹ má ṣẹbọ mọ́, ẹ má sìn, ẹ má jẹ́ nǹkan kan gbàrún kúrò lọ́wọ́ wa, ẹ má jẹ́ nǹkan kan gba àwẹ̀ kúrò lọ́wọ́ wa, ẹ má jẹ́ nǹkan kan bàtọ́là ìmánì wa.
وما المرء إلا ذكره وفعاله.
Gbogbo àwọn ọmọ bàbá nínú àwọn ọmọ bàbá lèmi wà. Gbogbo àwọn ọmọ bàbá ọ̀dọ̀wọ́ wa o. Àwa ni ká tún na sí àbí sókè pé ọ̀gbọ́dọ̀ wó. Àwa ará alẹ́ lókùtà ríra wa. Njọ́ tá a ti sin bàbá sọ́kọ̀, a ẹ̀tún lè mọ́ rẹ lómi mọ́ o.
Allah.
Òdodo ọ̀rọ̀ tẹ́ ká kàn gbà ní o pé tá a bá yọ wá àwa ara wa tọ́jọ́ kàn wá gbọ̀ngbọ̀n torí pọ́ kàn wá jura wa lọ ní fi ń dùn wá ju
ara wa lọ.
Bàbá wa Imaamu Bashir.
Tagamallahu rahmatihi.
Ìmọ̀lẹ̀ wọn, dákun Ọlọ́run tó jẹ́ ọmọ pọ̀ sí.
Amina.
Torí mọ́lẹ̀ ni wọ́n nù mọ́lẹ̀ ló ti dá wọn mìíràn àníwárẹ̀ nù mọ́lẹ̀ rẹ ló ti torí ẹni tọ́lọ̀ wọn bá dá nù mọ́lẹ̀ gbogbo ohun tẹ́ kàkálẹ̀ yìí ṣe ó lè ẹ gbọ́ tí Yorùbá ní ẹyin jú lówó kò ṣeé fàtú. Bàbá òtún á tẹ owó lẹ̀, wọ́n máa fẹ́lẹ̀, wọ́n máa fẹ́lẹ̀, wọ́n máa olówó míì gan tí ń tọ́ jẹ́ olówó tán pé bílọ́níà bílọ́níà ó ní lára láti ná. Ẹ rí i pé gbogbo nǹkan tí ní bàbá ń ṣe yìí, àpèjúwe wípé àwọn kan wà á dá wọn fún dáadáa, wal khairu ya'malu.
Ya'malun.
Kò sí ohun tí ọ̀rọ̀ wọn lọ́rùn ju dáa Lọ.
Dáa lọ.
Kàkà Ayatul Kursi.
Ayatul Kursi.
Fatiha lẹ́yìn.
Fatiha.
Ká sì ṣe àtàyà.
At-Tahiyya.
Àná ni wọ́n ṣe kìí láṣẹ kìí dè nílùú mi, kìí sí ni mí dánlágùlù ọmọ àdásóbo òsomi ọkàdómi wẹ̀.
Yakumullahu.
Kìí sí dè àṣẹ lánàá. Lánàá yìí à ń tún à ń sọ̀rọ̀ bàbá èmi àtàlájì Ibrahim Dende IBD, Alhaji wa Tawhid Abiola Sinapela, inú mọ́tò kan náà lájọ wa àtàlájì Pasuma, gbogbo wọn ni wọ́n tẹ̀lé mi lọ Kìsí dé tá lọ ṣe dé.
Kìsí.
Àwa dá ọ̀rọ̀ bàbá lẹ̀ Sinapela lọ́dọ̀rọ̀ lẹ̀ ńgbà tèmi ní tí n bá ti kó ní Kìsí dé o, mi ì tí ì lọ Èkó, mò ń lọ Ìlọrin.
Ìlọrin.
Torí wípé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ mi ò sí ń lé, wàláhì Amẹ́ríkà ni mo wà. Ọjọ́ Àlàmísì tó sì lọ yìí ni mo tó dé. Jímọ̀ akéjìmọ̀ tán la fèsì kì í sí mo tí n bá ti ń bọ̀ ibi nítorí gba bí mo bá ìrìn àjò lọ. Gbogbo àwọn tí bàbá ti ṣoore fún tán, wàláhì ẹ̀ mọye wọn o.
Ma'athiru fi ddini.
Ẹ̀ mọye wọn. Àwọn míì wà ẹ kódà àwọn míì wà àwọn ò débi rí. Tí bàbá ò ṣoore fẹ́mi. Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ma'athiru fi ddini.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀ya, bisimilahi ayatul kursi.
بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض.
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Àtàyà tá a wà kà nísìn torí tẹ́ bá gbogbo ohun tí mo rí pàǹsí látẹ̀kan, àtàyà jáde ń bẹ.
Àfi gbẹ̀yìn rẹ̀.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Allah.
Wọ́n lá pé látọjú ayé bàbá lẹ́yìn wọn ti ń da Ìlọrin ìmáàmù over 40 years kí wọ́n sì fi ṣe dáwọ́là náà, kọ́mọ ní dọ̀tí, kọ́mọ lábàwọ́n, kọ́mọ lẹ́gbin, kọ́mọ ní propaganda, kọ́mọ ní ẹ ọ̀rọ̀ tó sọ lánàá yẹn ẹ dá padà sí wọn lẹ́nu, káwọn èèyàn mọ̀ sẹ́ẹ̀tì ring light fún bàbá ìmáàmù rí pẹ̀lú gbogbo ẹsẹ̀ ti fọ́jú papọ̀ yìí, káma sọ pé èsì fún bàbá ìmáàmù lọ́ni ni ọ̀rọ̀ wà lérí ẹ̀ lónìí.
Hayyakumullah.
Wọ́n sì gbé dáwọ́là ní láti bẹ̀rẹ̀. Innahum fityatun amanu.
إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
وزدناهم هدى. Ẹ rí i pé bàbá ṣe ń dàgbà sí ní gbogbo dáadáa ń dàgbà pẹ̀lú wọn. Ẹ já lọ di òkú Ọlọ́run mú ẹni ọba lọ́lọ́run yóò jayé pé. Atahiyatu lillah, azakiyatu lillah, atọyibatu salawatu lillah,
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد.